Wò dáadáa, orí bí ṣe ń sùn yìí lọ́dọọdún ni máa ń wà, kì í gbẹ rárá. Agbọ́njúbá ni. Gbogbo owó tó bá wá rí fídíò sí ẹ nípa ìrìn àjò tí mo rìn yìí, mo sọ pẹ̀lú àṣẹ májẹ̀mú, ìbùkún ayé ò ní gbẹ mọ́. Bí a bá rí ogun tán gbé tì ẹ́ pé káyé ẹ má nítumọ̀ àbí kí ọlá rẹ gbẹ àbí kógbò rẹ gbẹ, nípasẹ̀ májẹ̀mú odò yìí tí ẹnìkan ò lè dá dúró, lórúkọ Bàbá àtọmọ, ọ̀nà tó dí mẹ́mọ́ ní kó sínú ayé rẹ. Àwọ̀ aláàánú tó gbàgbé tipẹ́tipẹ́, ó ti pẹ́, odò tá a gbọ́njú bá tó ti wà ń bẹ̀ lórí tó ti ń sun òun lélẹ́yìí o. Tó bá wo dáadáa, ó rí àwa gbọ́njú bá ní, ó dẹ̀ ti ń sun lónìí tí ò gbẹ kúrò. Lórúkọ Bàbá, gbogbo ibi tí fídíò dé lónìí káàkiri ayé, mọ sọ lórúkọ Ọmọ, gbogbo ẹni tó wo fídíò, ọlá yóò ní gbẹ mọ́. Ogun tá a bá gbé tì í, bó ṣe wù kó ṣòro tó, lórúkọ Jésù, ẹ bẹ̀ sí borí ẹ̀. Gbogbo ẹni tá a bínú obìnrin tó ráyè ṣe fídíò jáde, àá orí òkè tá a wà náà pè lórí òkè pa omi agbọ́njúbá ni kò dẹ̀ gbẹ nígbà kankan. Lórúkọ Jésù, ìbùkún ayé ò ní gbẹ. Ogun tá a gbé tì ọjọ́ pípẹ́ nu ayé lónìí tó wo fídíò, ọ̀run kò ṣẹ fún ẹ. Ọlọ́run mírẹ́kù ìyanu tí máa ń dàbí àlá níwájú àwọn èèyàn kó fọ̀rọ̀ ṣe ìyanu. Ìyanu lórúkọ rẹ tó sọ pé ó ní ìyanu lórúkọ rẹ, ìyanu lórúkọ rẹ o. Bàbá mi tó ń sun tẹnìkan ò lè ṣe, ìyanu lórúkọ rẹ. Lónìí kó fọ̀rọ̀ ayé ṣe ìyanu. Gbogbo èèyàn tó wá ṣe fídíò káàkiri ayé, bólúwa ti ń bẹ, kó fọ̀rọ̀ ayé ṣe ìyanu. Ìyanu lórúkọ rẹ, torí pòdò yìí àní kì í gbẹ́sẹ̀ látijọ́ ta ti bí wa. Wò bí ṣe ń sun, gbogbo tó dí mẹ́ láyé, ọ̀run yóò lànà fún ẹ. Gbogbo ẹ tó ṣe fídíò káàkiri, tó fọwọ́ ṣe fídíò káàkiri ayé, mọ sọ, ìbùkún ọlá rẹ̀ á dìde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jehovah kó fi àṣẹ sí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.